Baruwa bọ́ síbẹ̀. Bàtà Alhaji Baruwa bọ́ síbẹ̀, wọ́n lọ́dún 4, wọ́n fẹ́ lo second tenure wọn. Àdìbò gẹ́gẹ́ bá a ṣe máa ń dìbò according to the constitution of our union. Ìgbà tó kù bí ijọ́ kẹta tálàjì Baruwa máa wọ ọ́fíìsì, bí Alhaji Yasin ṣe gbé àwọn àgbẹ̀dẹ dìde rẹ̀ pé ká lọ overthrow ọ́fíìsì. Nígbà yẹn, that was last year August. Àti búra fún Alhaji Baruwa tán ní August, ká dẹ̀ wọlé sọ́fíìsì ní wọ́n bá ní ká lọ overthrow ọ́fíìsì. Bá ṣe wà lẹ́nu ẹ̀ láti gbà yẹn. Now, àwọn náà wọ́n gbé Alhaji Baruwa lọ sí court. Wọ́n parọ́, wọn ní ọ̀nà tó gbàdìbò, ọ̀nà yẹn ò right, kíní kan kíní kan. Gbàtà wọn dájọ́ ní court, Alhaji Baruwa ló win. Alhaji Baruwa náà tún wá gbé wọn lọ sí industrial court tí wọ́n ti ń dájọ́ àwọn òṣìṣẹ́ gangan, tó ń gbọ́ ẹjọ́ òṣìṣẹ́ tó yẹ yín. A tún win, Alhaji Baruwa tó win ni wọ́n ń bẹ̀. Wọ́n wá tún gbé wa lọ sí court of appeal. A tún wá ń win ni wọ́n ní court of appeal níjọ́ Friday, níjọ́ court of appeal give ruling.
Ní Friday ìgbà wo nìyẹn ní month?
Ní Friday ìjẹta àbí jẹrin. Ìgbà tó di níjọ́ Saturday ní àwọn pàǹtí, àwọn former party leader, bí àsìkò ṣe set tí wọ́n kù nìyẹn ní kọ́sá lọ dìbò arúmọjẹ fún wọn MC ní Òṣogbo. Dábàá làwọn búra fún MC níjọ́ Friday àì níjọ́ Saturday. Ṣé ẹ̀gbọ́n ti violate court ẹ̀? Wọ́n ti violate court order bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó ń sànfẹ́ ni pé kí wàhálà ṣẹlẹ̀, k'Alhaji Baruwa bínú, kí wàhálà ò ṣẹlẹ̀, so that ẹ̀rí wàhálà bá lè ṣẹlẹ̀, tí àwọn méjì mẹ́ta bá ti kú, ṣe pé tí kí bá ti rí lugi tòkè ènìyàn ọ̀kọ́ máa rí iṣu àwọn tó kú yẹn lá máa lọ bá fà láti fi sún ẹ̀ta fún àṣẹ sùúrù fún wọn ni Alhaji Baruwa fẹ́ bá yín sọ̀rọ̀.
Yẹn wọ́n ń ṣe propaganda gàgàrú, so kò sẹ́ni síbẹ̀, kò dẹ̀ sí, kò sí general secretary ńbẹ̀. President ló preside kìíní yẹn, kò sí president gbọ́dọ̀ preside ní election kí general secretary wà ńbẹ̀ kó preside ńbẹ̀, kò sí. Zonal chairman ò sí ńbẹ̀, kò sí zonal chairman Onílé Salami, kò sí ńbẹ̀. So Ọ̀yọ́ State ò sí ńbẹ̀, Ọ̀ṣun State ò sí ńbẹ̀, ẹ̀kẹ́ ọ̀rọ̀ tó jẹ́ original ní union wọn ò sí ńbẹ̀. Tí wọ́n kọ̀ lọ kó àwọn bákan gáréjì wọn jọ náà fi ṣe kinní yẹn. That is true of the matter. Ṣé ti get me right?
Ó ti yé mi báyìí, ó ti yé mi dáadáa. Kí ni
Ó ti lẹ́tí kẹ́ńsẹ̀yìn, wàhálà fẹ́ ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, top government official backing MC Olúọmọ to take over NURTW. Alhaji Tajudeen Baruwa ló sọ bẹ́ẹ̀. Ìwọ náà ṣáà ti gbọ́rọ̀ nípa gbogbo rògbòdìyàn wọn tó ti wà lẹ́nu ẹ̀ going to 2 years tá ti ń lé wọn mú pé kí wọ́n má tàtàtà ara wọn àti ẹ̀dúpẹ́ ti Lagos State. Ó tẹ̀ jẹ́ pé kò tí ì yanjú tán síbẹ̀síbẹ̀, but kí ló dé náà, MC tó kàn ṣáà ń dá wàhálà lẹ̀ everywhere? Brother mi, be calming down. Ilé ayé ò le tó báyìí, calm down. Anyway, Alhaji Tajudeen Baruwa, who was recently adjudged the president of the National Union of Road Transport Workers by an appeal court, says to wherever, wherever. How do you feel about the court ruling affirming you as president of the National Union of Road Transport Workers? Of course, I am happy. Alhaji Tajudeen Baruwa ló ń sọ̀rọ̀. There is no way we will not be happy because I believe in justice and Nigerians also believe in justice. I also do not believe in violence because I am a man of peace. That is why you see me going to court over the leadership of the National Union of Road Transport Workers. Its judgment shows that the masses today can go to court and expect justice to be done to their matters. It is a thing of joy to our members that they can seek justice in the court and get justice. Nígbà tí Alhaji Tajudeen Baruwa tẹ̀ ń sọ bí n sìn pé kóòtù ti dá yín láre wípé ẹ̀yin ni wọ́n declare as a winner, as a president NURTW, both the industrial court and the appeal court. Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ́dẹ̀ ṣì serve last as president NURTW ní ọ̀dọ̀ yín l'Àbújá ń bẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló wá, kí ló stop yín láti kẹ́ take over office? Ok, a tún gbọ́ wọ́n ní court order sọ wípé wọ́n sack MC as the president.
Bọ́ MC ló wà nínú ọ́fíìsì bàbá Bàrúwá, ẹ̀yìn kan lẹ wà ń bẹ̀ tó já sí wípé mi rò pé court order yẹn padà múlẹ̀ o. Wọ́n ti dojú ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bíi ti bọ́, wọ́n ti dojú Nàìjíríà, wọ́n ti dojú ẹ̀ bólẹ̀ kúrúgúdú. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa. Gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá rárá. Yẹyẹ Dára kò wé kó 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 ó ní mò ń jẹ́. Adẹ̀kú gbogbo rògbòdìyàn àwọn ọmọ NURTW ní tèmi o, mi ò jẹ́ báwọn péjọ ọ̀tẹ̀. Ní tèmi dára o, mi ò jẹ́ báwọn péjọ àbòsí. Nítorí tèmi kò wé, mo ní ní tèmi kò wé, ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́. Aláwọ̀ onígbà kẹsàn àwọn beautiful sisters mi, kẹsàn wọn di opó tó ń firun dúdú ṣopó ọ̀sán gangan. Mo ní mi ní gbà kẹsàn àwọn ìyá mi, kẹsàn wọn di kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣọ̀fọ̀ ọmọ lọ́sàn gangan. Nítorí pé ẹ̀yin fẹ́ jẹ́ èèyàn tẹ́yìn tí ẹ̀yin mú ọmọ títí yín àtìyàwó yín tẹ́ mọ̀ wọ́n kó pamọ́, tẹ́ ẹ fi ààbò bò wọ́n mọ́bẹ̀ láíláí, àwa kan ò ní gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bàbá Bàrúwá, bẹ́ẹ̀ ṣe sọ ń bí yín sìn ẹni court order, ẹ̀yin lẹ win, but ẹ lè wọnú ọ́fíìsì èèyàn tí court sack gan, òun ló tún wá wà nínú ọ́fíìsì. Adẹ́gbẹ́ wípé lẹ́nu ijọ́ mẹ́ta yìí pé MC ó tún kó àwọn boys ẹ̀ lọ, just like last year, lọ sí Àbújá láti lọ dá wàhálà sílẹ̀ ní èyí tó ṣe ní last year. Ọmọ iye ẹ̀mí tó lọ sí, kí nìkan gan tó ń derive, kí ló ń gain, kí lè rí ẹnu gbogbo nǹkan tó ń ṣe? Look at yourself, o ò ní ìfọkànbalẹ̀. Look at yourself. Ṣógun láyé ni MC jẹ́ sọ kọ́kọ́ fún ẹ, ilé ayé yìí ò nira tó tó yẹn. Wàá máa wo, o ti ń wo ẹ life bàbá Tinubu, òfin live àbí no wàhálà. Àwa mọ̀ wípé ọmọ bàbá Tinubu òun ni ẹ. Ẹ wo bàbá Bàrúwà àti ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lè máa rò wípé kinní kan lóòótọ́ ni o. Bàbá Bàrúwà, ẹ gbìyànjú, ẹ sọ ẹ ní top government official backing MC Olúọmọ to take over NURTW. Kò sí top government official kankan bí kankan. Bàbá Tinubu ló jẹ́ jíyìn nugu. Bàbá Tinubu ní àwọn lẹ́rí tó ń ṣe gbogbo nǹkan tí MC ń ṣe, àwọn náà fún MC ní backing. Lótìtọ́ o, wọ́n bínú sí nígbà kan o, especially nígbà ọ̀rọ̀ ìdìbò pẹ̀lú oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ ìgbà kàwó kan o, ẹ kò deliver unit ẹ̀ o, ọkọ̀wọ́ fún kò fi ṣe oríṣiríṣi. Fine, but all well and good. Ṣé mo wípé kò ń ṣe ọ̀rọ̀ NURTW nìkan, ó ní nǹkan tí MC tó ń ṣe pẹ̀lú bàbá Tinubu olódòrin. Bàbá Tinubu, ibi tẹ́ ẹ bá bayé jẹ́ dé, ayé á mọ̀ pé ẹ̀yin lẹ bá jẹ́ débẹ̀. Ṣùgbọ́n èmi ò rí yín bá wí mọ́ o. Ní ìwọ̀n ìgbà tẹ́ bá ti ń bàjẹ́ lọ, táwọn ọmọ Yorùbá dẹ̀ ń pàtẹ́wọ́ tẹ̀lé yín, tó lè jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ bá ti lẹ́ fẹ́ báyìí, òun ni tipátìkúùkù wọ́n fẹ́, wọn ò fẹ́ bọ́n wọ́n rántí rántà jù bẹ́ẹ̀ lọ. Nǹkan yẹn náà ìmáa padà ṣe. Mo tiẹ̀ wá lẹ́ẹ̀kì tẹ́ fẹ́ ìgbésí ayé tẹ́ wá fẹ́ gbé nísìn. Ṣèbó ti pé ta ti ń pariwo fáwọn ọmọ Yorùbá tán níṣe ni I hate bàbá Tinubu. Nísìn tí Ṣèyí náà ti bọ́ síta tó lóun fẹ́ become governor, tí mọ̀mọ́ Fọláṣadé Tinubu táwọn dẹ̀ jẹ́ ìyálọ́jà of universe. Ẹ pẹ̀lẹ́ ti yín, ẹ̀yin ilẹ̀ Yorùbá, ẹ máa sin àwọn family Tinubu kú ni o. Ẹ ti sin bàbá lójú ayé bàbá. Àti èrò pé bí àti bàbá bá lọ lẹ́ máa sọ pé ọmọ o pẹ́kẹ́ tí ẹ wo bàbá gan sì wà lórí àgódó, lórí àgódó títí wọn lọ́nà, lórí àkọ́kọ́ gàgàrà wọn tó ti ń kọ kéré mẹ́ ẹ̀yìn o. Ní ibi ibẹ̀ náà lọmọ wọn ti sọ wípé kínní mo wá rí yín, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń jambla ẹnu, ẹ̀yin tá a ti mọ̀ yín pé rántí rántà yín náà ni ẹ lọ kẹ́ lọ pack well. Gbogbo yín tẹ dá sọ̀rọ̀ yẹn, torí lójú ẹ̀mí yín báyìí, òun ni kíni ó ní ṣe Tinubu máa ṣe become governor, ó máa bomi ṣàyín lọ́wọ́ ẹ̀ tún ṣàfù ẹ̀. Ìgbésí ayé tẹ́ ẹ wá nìyẹn. Ìyẹn kọ́ ni mo bá wá. Ṣùgbọ́n bàbá Tinubu, wáì kí ló dé tó ṣe jẹ́ wípé ẹ̀yin nìkan ni ẹ ṣáà máa da everywhere rú? Bẹ́ẹ̀ ṣe dàrú nílẹ̀ Yorùbá, ẹ ti transfer, ẹ ti mú dání lọ sí North. Àwọn North náà báyìí, wọ́n mọ̀ ẹ́pọ́n ti gbàlejò ọ̀ràn. Àìkárí àǹkọ́ mọ́ àkíríkà, wọ́n ti padà gbé nǹkan tó jù wọ́n lọ, wọ́n ń yáta ni lójoojúmọ́. Nǹkan ló ń lọ́jọ́ ṣe ṣó lánàá títí títí tí ẹ wo bàbá Tinubu, ẹ̀yin ni ọ̀pọ̀lọpọ̀ ayín á sọ wípé báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀. Ọ̀ lóòótọ́ ni bàbá Tinubu bínú sí tẹ́lẹ̀ ní ìgbà election àbí nǹkan kan, yàtọ̀ fún ọ̀rọ̀ NURTW àbí ọ̀rọ̀ pé kinní kan ó kan pé kinní kan, ó tún ní àwọn nǹkan míì tí MC tó ń ṣe fún bàbá Tinubu. Ibi tí Ó ti máa mọ̀ pé bàbá Tinubu, àwọn ni wọ́n ń jẹ́ jíìnúgù. Ṣé o mọ̀ pé bàbá Tinubu àti bàbá Amosun nísìn, ìpàdé wọn ò wọ̀, wọn ò wà, relationship àárín wọn ò lọ títí? Okay, bàbá Bàrúwá, ṣé ẹ mọ̀? Ẹ lè má mọ̀. Èèyàn Amosun ni yín, ní Ogun State ilẹ̀ ti wá. Èèyàn Amosun ni yín. Bàbá Amosun kan náà tọ́ta ilẹ̀ Ògùn fún àwọn China, wọ́n ti ní ẹyọ, ẹ ti mọ̀ wọ́n. Èèyàn wọn lẹ́yìn bàbá Bàrúwá, ìyẹn Tajudeen Bàrúwá tí ó win ní NURTW president. Bàbá Amosun àti bàbá Tinubu, red line àti blue line, BRT, everything, ó ti gba tààrin wọn lọ hí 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 báyìí. Okay now, ìdí gan-an nìyẹn tí wọ́n ṣe fẹ́ kápá yín, tí wọ́n ò fẹ́ gbà kẹ́ ṣe second term. Àwọn àṣírí pọ̀ láàrin yẹn o. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ mọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lè sọ síta ọ̀ǹtì tó bá dé ojú kíní gangan gangan pé à ti bọ everywhere kí gbogbo ayé má ṣírí yín, ẹ̀yin ìkà. Mo rò wípé kíní yẹn ti yé yín bẹ́ẹ̀ yẹn bí mo yẹn ń sọ lọ fún ẹ. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn o. Ìjàgbá méjì, ìjà àárín bàbá Musu àti bàbá Tinubu, òun ló ń fa ìyà àti wàhálà tó ń ṣẹlẹ̀ tí MC ṣe ní baba ńlá opportunity tó ń ní, kì í ṣe pé bí yóò gùdù débẹ̀. Ìjà àárín bàbá Musu àti bàbá Tinubu, òun ni wọ́n ń lo MC fún, òun náà ṣe ń lo MC against yín, bàbá Bàrúwá. Mo ní kí n sọ fún yín ni o. After tẹ́mi bá yín sọ̀rọ̀, mo tún ní àwọn èèyàn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tọ́lọ́run fi kẹ́ mi tí mo tún ṣe findings yẹn lọ síwájú. Ní ìgbà tí máa ṣe findings yẹn, wọ́n bá mi tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀. Wàláì, mi ì lè sọ síta for now torí kò dojú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí ò tí warrant ẹ̀. Ṣùgbọ́n bàbá Bàrúwá, bàbá Tinubu ló wà brain behind MC tó ń lò against yín. Wọn ò fẹ́ kẹ́ ṣe second term then nítorí Amosu. Ẹ ti mọ̀rọ̀ power power pé kinní kan, àní ẹ má jẹ́ sọ̀rọ̀ débẹ̀. Ẹ̀hẹ́, mo ti fún yín ní clue yẹn.
Somebody ṣe propaganda gàgàrú mo sí that's the president kò yẹ kí n dàrú mọ́ ló ó yẹ kẹ́ nǹkan mo sọ yẹn. Ẹ̀rọ èmi tèmi èmi I have èmi ní belief pé bàbá òun mọ̀ pé ń tèmi o.
Ọmọ Tinubu ni.
Torí Situation tí Nàìjíríà wà sí, ṣé ọ̀rọ̀ tó kan Tinubu lóye gbogbo yẹn ni?
Then tẹ bá sọ tí NSC, under NSC la wà, correct, under NSC la wà. So kò sí nǹkan tí wọ́n lè ṣe láì sọ pé láì jẹ́ kí NSC mọ́ ń bẹ̀. Wọ́n fẹ́ ṣe election gan, NSC gbọ́dọ̀ wà ń bẹ̀, kó dúró síbẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń dá mi lóhùn nǹkan tí
Yes, àwọn kinní ti ṣẹlẹ̀ sẹ́yìn tí mò ń play fún yín kí n tó ṣe findings tí mo ṣe get ní àná yìí. Àná ni mo ṣe get findings eléyìí tí mò ń sọ fún yín. Confam 100, bàbá Tinubu ni wọ́n ń ṣe gbogbo nǹkan, ni wọ́n ń back MC up pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe. Báwo ni kóòtù ṣe máa sọ wípé èèyàn yìí òun kọ́ ló win? Kóòtù ti sọ wípé kí wọ́n sack MC, wípé kò lẹ́tọ̀ọ́ láti wà ń bẹ̀, but still èèyàn tó ní right láti wà ń bẹ̀, ẹ jẹ́ kó wọ ọ́fíìsì. Èèyàn tí court sack, òun ló wà ń bẹ̀. Ṣé ẹ rí wípé upper hand ló wà ní? Highest upper hand ni. Yes, for your information, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ NURTW tẹ́ ẹ̀ mọ̀ bóyá ń lọ, tẹ́ rò wípé MC ó yo owó tó wà lọ́wọ́ ẹ̀ ó máa tó ná tán náà láì. Wọ́n confirm ẹ fún mi o. Wọ́n ní burúkú owó ń bẹ lọ́wọ́ ẹ̀, wọ́n ní kò lè gbẹ o, nítorí wípé kò ń ṣe NURTW yẹn gangan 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 nìkan ní ọ̀nà owó yẹn. Ẹ̀ á kàn fi yẹn náà ṣe. Ẹ má jẹ bẹsẹ̀ bọ̀. Ìwọ tó bá jọmọ yìí, kò yẹ kó ti máa yí ẹ̀ wá, ti máa gbọ́. Ó pọ̀ létí náà ẹ̀ láàrin yín bẹ́ẹ̀, ó pọ̀ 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 pọ̀, ó pọ̀ létí. Ó yá, ẹ jẹ́ ká tún ìmọ̀ àgbọ̀bọ̀.
So kò sí NSC bẹ́ẹ̀, kò dẹ̀ sí, kò sí general secretary yẹn. Wọ́n ń ṣe propaganda gàgàrú. So kò sí NSC bẹ́ẹ̀, kò dẹ̀ sí, kò sí general secretary bẹ́ẹ̀. President ló preside kìíní yẹn, kò sí president gbọ́dọ̀ preside ní election kí general secretary wà ń bẹ̀, kó preside ń bẹ̀, kò sí.
Zonal chairman ò sí mbẹ̀, kò sí zonal chairman Onílẹ̀kọ̀ Salami, kò sí mbẹ̀. So Ọ̀yọ́ State ò sí mbẹ̀, Ọ̀ṣun State ò sí mbẹ̀, ẹ̀jẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ original ní union wọn ò sí mbẹ̀. So wọ́n kọ̀ lọ kó àwọn bákan gáréjì wọn jọ náà fi ṣe kinní yẹn. That is true of the matter. Ṣé ti get me right?
Ó ti yé mi báyìí, ó ti yé mi dáadáa.
And by implication,
Anyway, kí tó play yẹn, ṣé ọ̀rọ̀ yẹn ti ń clear? Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ MC, ẹ̀ sì bá sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́ ná, wọ́n ní lábẹ́ òfin yín nínú NURTW, ó lè má ròyìn pé ọ̀pọ̀lọpọ̀ wa hate ẹ o. Kò sí nǹkan tí hatred ẹ fẹ́ dà fẹ́ anybody, my dear. Gbogbo èèyàn kan ló lè bọ́, gbogbo èèyàn kan ló dẹ̀ máa síwín tẹ̀lé ẹ̀ ọ́ tẹ̀lé anybody. I don't know how to worship people. I can only respect. So tó bá rí i pé táwọn èèyàn bá ń sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ gangan, tí inú bá ń bí ẹ, tó rò wípé bóyá you are too big or àbí o wà above àwọn tí wọ́n ní láti máa sọ̀rọ̀ fún, láti máa advice àbí láti jẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyí, ó máa lẹ́yìn fún ẹ. Àwọn tó ń tì ẹ́ tó ń jẹ́ kó gbọ́n sí, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní lẹ́yìn fún ẹ, gbogbo wọn máa fẹsẹ̀ fẹ́. Kò tí ì yí ẹ. Mo rò wípé wàá ti kẹ́kọ̀ọ́ nínú eléyìí tó ṣẹlẹ̀ sẹ́yìn, torí èyí tó ṣẹlẹ̀ sẹ́yìn ní Lagos State yìí, wọ́n bojú ẹ̀ jẹ́ MC. Tó bá ní èèyàn ṣe ẹ̀sìn láyé àti ọ̀run, ó ṣe ẹ̀sìn yẹn o. Mi ì fi bú ẹ̀, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ, kò ń ṣe èbú. Kí orí ẹ kó lè pé ni kó lè understand wípé o láwọn ọmọ ṣo fẹ́ dẹ́mi àwọn, o fẹ́ dá àwọn ọmọ ọlọ́mọ sí oh God àtàwọn ìyàwó ẹ̀ àbí? Because òun ṣe bẹ́ẹ̀ ní pé o ti ní extra life kan bí kankan, pé ó ní èèyàn kan tó fún ẹ ní assurance wípé àbọ̀ ó ti fún ẹ ní àpájí. Òun hùwà bí ẹni tó ní àpájí. Òkè ó tún wò pé kí ló lè ṣe òun mọ́, ó di gbìrìm, ó tún ti káwọn boys ẹ, ó tún ti dàbújá, ẹ lọ ń jà, ẹ bẹ̀rẹ̀ sí ní constitute nuisance ńbẹ̀. Kí ni problem? Kí ni problem pẹ̀lú ọmọ bàbá olódòrin Ṣèyí gan-an tó jẹ́ ọmọ bíbí inú bàbá Tinubu? Ó yìí ń jẹ́ káwọn èèyàn rí mú mi. Èwo ni wọ́n fẹ́ para ẹ̀kú sí bẹ́ẹ̀? Wọ́n ti máa sọ wípé àgàgà àwọn tálíkà, tí tálíkà bá jàjà rí owó kékeré kan, tó bá jàjà rí ipò kékeré kan, ó máa gbà á gbé parí ni, á bẹ̀rẹ̀ sí ní, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń gbé parí ni, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè. Torí mi ìmọ̀ yìí tó wá fi parẹ́ sí, tó kàn ń ṣe bí kinní, tó ń ṣe bí kinní, tó ń ṣe bí, tó bá wá, ẹ bá mi bèrè, tó bá jẹ́ pé MC ló dàbí Ṣèyí, kí ló máa ṣe gan? Kí ló máa ṣe? Wọ́n ní NURTW, according to your law, wọ́n ní tí èèyàn bá ti kúrò nínú yín, nínú NURTW union yín o, tí ò ṣe mọ́, tó bá padà wá, á ṣe lọ tò lẹ́yìn kó tó lè sọ wípé òun fẹ́ díje ipò tó wà sensitive nínú union yín, at least 2 years á pé. Bọ́ gbogbo wa la jọ rí gbogbo kinní yìí náà. Ìwọ ló sọ wípé ò ṣe NURTW mọ́, tó fi lọ create park and garage fún ẹ, ìyẹn Jídé Sanwó-Olú. Wọ́n tilẹ̀ jẹ́ wípé Jídé Sanwó-Olú náà ń yàtà tiẹ̀ lábẹ́nú báyìí sí tiẹ̀ ń ba Sanwó ẹ̀. Ẹ wo gbogbo pàrọ̀ yẹn wà lọ́wọ́ tèmi o, èmi ò kàn ráyè yín ni, ẹ̀yin lẹ́mọ̀ àbí kò yé yín? Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣe rí politics tó ń ṣẹlẹ̀ nínú union, nínú NURTW, ó ju ti politics tó di tó ń fi rule Nàìjíríà. Ó wà deadly, wọ́n máa ń lo yú fúnra wọn ni. Ẹ jẹ́ ká tún gbélé náà.
The returning of MC and his acceptance come from wrong hand, those that are not authentic of the leader of the union. So by implication, he's still not a member of the union. And even if he's coming back, become legal, then the constitution said whoever defect from the union and come back cannot hold any sensitive position till after 2 years. And from that problem that they invaded the office on 28th of August 2023 to today, it's not up to 2 years. There is a contention about his membership. And also there is contention about his eligibility to assume the office of the union. So I think my trustee
You see, Mo bá ọ̀pọ̀lọpọ̀ wọn sọ̀rọ̀ pé kí lè ṣe ṣe tó fi dì báyìí, torí gbogbo ọ̀nà lèmi náà ń gbìyànjú wípé kó má sí rògbòdìyàn pé ẹ̀ ń para yín. Ẹ̀mí tó bá ti lọ kò lè padà wá mọ́ o. Lórí kíni bọ̀ gbogbo nǹkan tí findings tá à ń ṣe lọ ṣe bọ̀, MC ṣà ń fẹ́ kí ìjà kó ṣẹlẹ̀, MC ṣà ń fẹ́ kí ìjà kó ṣẹlẹ̀. Ìjà yìí gangan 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 lòun ń wá. Kí ló fẹ́ gé níbẹ̀? Ṣé kémi àwọn èèyàn tún ṣòfò kó fi wọ́n ṣe sacrifice ni or what? Ó dẹ̀ káwọn ọmọ tiẹ̀ sábẹ́ àtìyàwó ẹ̀, ìwọ́dẹ̀ fà àwọn ọmọ ọlọ́mọ rúgbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn brothers tó ń tẹ̀lé ẹ kiri lẹ́yìn, wọ́n níyàwó wọn láwọn ọmọ wọn yìí láwọn òbí. Kò sí wàhálà. Ó jẹ́ káwọn ti Lagos State ó gbádùn, ti Àbújá ó jẹ́ ọ́rẹ́dọ̀fin lórí òróró. Kí ló dé tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀wé ojú omi tí kì í nísinmi báyìí? Àbí òmò pé ìwọ nìkan ló, ìwọ ló nísinmi? Ó nísinmi, ọkàn ẹ ò balẹ̀. Bó ti ń fò síwájú ló ń fò sẹ́yìn, bó ti ń jà ní Lagos ló ń jà l'Àbújá náà. Wetin ṣé nítorí owó, torí ipò tán bá ń lò ẹ́? Máa rántí MC wípé ẹni tó bá ti torí ẹ̀ tán fi fọ́ àgbọn, ẹni tó bá fi orí ẹ̀ tán fi fọ́ àgbọn, wọ́n ní kì í bá wọn dúró jẹ́. Ó sì sọnù kó tó sọnù. MC gbé ajá wọ̀gbẹ́, àmì gbọ́bọ̀wọ̀, tètè gbọ́bọ̀wọ̀gbẹ́ kí ọ̀bọ kó tó gbé ẹ wọ̀gbẹ́. Tó bá fi lè gbé ẹ wọ̀gbẹ́, wàá lọ ráúráú. MC, má wọgbó lọ, come back. Èmi ò ní any particular person kankan nínú yín o. Mo ti sọ fún yín, ẹ bá ní ẹ ṣe Yorùbá Nation, bẹ́ẹ̀ ni ibi tẹ́mi gbé Yorùbá Nation tèmi gbà lélẹ̀. Any case tó bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àtúnṣe ni mo wà fún. Nǹkan tí Yorùbá Nation tèmi dálé lórí nìyẹn. So everything tó bá máa gbomi lójú àwọn èèyàn, tó máa sọ ìkorò sínú ayé wọn, àá tètè pariwo síta. Ẹ̀yin ọmọ NURTW, ẹ má balẹ̀ ayé jẹ́, ẹ má balẹ̀ ayé jẹ́. Àkúkú mọ ikọ̀ tẹ́ ẹ wà fún náà. Kò sí gbogbo NURTW tẹ́ ẹ pariwo yìí sí, gbogbo owó tẹ́ ẹ pa ń bẹ̀, kò sí ìkankan tí anybody tẹ́ ẹ oore tẹ́ ẹ fi ṣe fáráàlú. Kò sí èrè kankan tí ọ̀bọ aráàlú jẹ lẹ́yìn ọkọ̀ yín. Kò sí, kò sí. Kí ló dé tó wá dogun tó nira, táyé yín nira báyìí gan, tẹ́ kàn lójú tí tẹ́ láǹkú rí gbogbo yín? À ń kì yín, à ń sàn yẹn lẹ́ẹ̀mẹ́ni ó kú. Ṣé nǹkan tí ó ti wà lára yín ni lórí ọ̀rọ̀ NURTW? Ẹ lọ wáṣẹ́ gbogbo yín, ẹ lọ wáṣẹ́ ṣe kẹ́kọ̀ọ́ sí dànù. Ẹ lọ wáṣẹ́ ṣe. Bàbá Tinubu mọ̀ọ́mọ̀ fi yín náà síbẹ̀ ni, torí ìjọ protest wọn á kẹgbà lé yín lọ́wọ́, wọn á tún fún yín tàtàtà. Ẹ lọ lé wọn wọlé torí ọjọ́ ìbò, ẹ lọ jíbò torí kán lè máa rí yín lò. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé torutoru, wàá máa gbọ́ bójá aago 2 òru ni òmẹ́sọ̀pọ̀ délé, bójá aago 3 òru ni ó bá jọmọ tiẹ̀, wàá máa gbọ́ bí ó bá ti rí i pé ó ti ń dọwọ́ ọ̀rọ̀lẹ́, má kàn bọ́dà kó fẹ́ wálé, jókòó bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ jókòó síbẹ̀ kẹ́ máa ránra yín níṣẹ́ ikú, ẹ máa ránra yín níṣẹ́ rádaràda. Kí ló dé? Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó mí, ẹ jẹ́ kí Lagos State kan mí. Bàbá Tinubu, ẹ fẹ́ bí pa àwọn gbogbo ọ̀nà lẹ́tí ẹ̀ fi ṣẹ́ṣọ́ ìyà fún gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí ìkankan yín kankan tó wá mú àǹfààní jáde fáráàlú. Omi yín ó gbòdì lára èèyàn, oúnjẹ yín ó gbòdì lára èèyàn, kò sí atẹ́gùn yín ó níyàn lára. Gbogbo àwọn ọmọ yín ló ní everybody wá lára. Àfi bẹ́ẹ̀ ni wípé àríyàn rí inú ayé tí yín pọ̀. Bàbá Tinubu, ó pọ̀ fún wàrísì yín. Kẹ́sàdá máa dáwájúrú dàgbòrú. Ṣẹ́yìn ni Sunday dàgbòrú ni? Ah, bàbá Tinubu, a máa fi dàgbòrú kórúkọ yín bí tá a bá dé yìí o. Ẹ da gbogbo ilẹ̀ Yorùbá rú ṣùkùṣùkùṣùkù kò tó yín. Ẹ tó ti gbé lọ sí North báyìí sìn. Àwọn North ti kàgbákò tí bàbá Tinubu dàgbòrú, torí ìṣẹ̀lẹ̀ figi sáàrin wọn lẹ́ ń dàrú. Gbogbo wọn ti ń yàtà yòòyà yòòyà bẹ́ẹ̀. Wọ́n lẹ́yìn lẹ́ dàárín wọn rú báyìí sìn. Wọ́n lè jẹ́ kó fẹ̀dọ̀ lórí òróró. Ẹ̀yin lẹ́dẹ̀ gbàṣẹ́ lẹ́nu gbogbo àwọn leaders and elders. Ẹ ti render àwọn emir useless. Àwa ti sọ fún yín, àwọn ní fátífọba jẹ, àwọn ní baba ńlákú baba àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá títí nú. Àwọn àgbààgbà wo? Ìṣàgbàgbà lè control Tinubu ni, àbí Tinubu ló máa control àgbààgbà? Bàbá, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá mí. Ẹ yé da NURTW rú. Ẹ kàn máa ní tìjú lẹ́ẹ̀kankan. Ṣèyí sá fún ṣèbí àti ẹ̀rẹ́mc tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ pẹ̀lẹ́ gbogbo yín, ẹ̀yin Tinubu family, ẹ continue. Ẹ̀yin nu Ọlọ́run. Ẹ wo, mo sọ yìí, mo dúró ná. Má gbàgbé láti bá mi share fídíò tó bá dọ́dọ̀ ẹ̀. Má sì gbàgbé láti bá mi like ẹ̀. Ẹ̀rù bá tiẹ̀ ń bà ẹ́ tó lè comment ẹ yìí o. Ẹ mọ̀ pé ẹ̀rù MC ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí yín lọ́rùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wá ń bẹ̀rù MC. Ah, tí yín bá yín.
Irú wa ilẹ̀ lè halẹ̀ mọ́. Anyways, ìwọ tọ́rọ̀ bá yé, o lè drop comment ẹ sábẹ́ bẹ̀, ṣùgbọ́n bá mi thumb up. Orúkọ tèmi ò yí padà, Iye Dára.